Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù, ló ti sọ ọ́ di mímọ̀ fún ààrẹ láti má tójú bọ ọ̀rọ̀ àwọn mọ́. Ẹni tí ń ṣe Emir àti ìlú Kano ló ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ìjọba nípa ti àwọn nǹkan tí wọ́n ń gbèrò láti ṣe. Wọ́n ti sọ di mímọ̀ wípé Emir àti ìlú Gusau, Ibrahim Bello, ló ti jáde kúrò ní ayé. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ọ̀rọ̀ ìdánilójú léde nípa ti fífi ara jìn fún àlàáfíà àti ètò ààbò fún àwọn ará ìlú. Àwọn òṣìṣẹ́ panápaná tí wọ́n ṣe ìkọlù sí látàrí pé wọ́n ṣe ìmẹ́lẹ́ lẹ́nu iṣẹ́ wọn ní ẹni tí ń ṣe ọ̀gá wọn ti kọminú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà WWE Hulk Hogan ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti jáde kúrò láyé. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, ló ti bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú rẹ̀ APC látàrí bí wọ́n ṣe ń tojúbọ ọ̀rọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú olùtakò. Látàrí bí ọ̀rọ̀ ṣe ń lọ lápá abẹ́yẹn, ó ní ó yẹ kí wọ́n gbájúmọ́ àwọn ètò ọrọ̀ ajé àti ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà tó ti mẹ́hẹ̀. Ọ̀rọ̀ bíbu ẹnu àtẹ́ lù yìí òun ló wáyé nínú àtẹ̀jáde èyí tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ sí Àtíkù lórí ti ìgbóhùnsí afẹ́fẹ́, Paul Ibe, níbi tó ti sọ di mímọ̀ pé ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ láìpẹ́ yìí ń sí ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, níbi ìpàdé ìgbìmọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí ó wáyé ní àná ló jẹ́ èyí tí àwọn kò ní ṣe ìtẹ́wọ́gbà rẹ̀. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé àwọn ẹgbẹ́ yìí ni wọ́n jẹ́ ẹgbẹ́ ìdàlúrú ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì kóra wọn jọpọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ṣe ti wá ta sí etí gbọ́ Àtíkù Abubakar ni ó ti sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń ṣe ju ra rẹ̀ lọ. Ohun tí kò yẹ kó gbájúmọ́ ni ó ń gbájúmọ́. Ohun tí ó yẹ kó gbájúmọ́ ni láti padà sí ipò aláṣẹ ní ọdún 2027, kó sì tún ìṣòro àwọn ètò ọrọ̀ ajé àti èṣọ́ ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Kàkà kí ó ṣe léyìí, níṣe ni ó ń dá sí ọ̀rọ̀ tí ò kàn án. Ẹni tí í ṣe Emir ti ìlú Kano, Muhammad Sanusi Kejì, òun ni ó ti sọ̀rọ̀ lórúkọ àwọn ọba aládé ní ìpínlẹ̀ Kano wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún gbogbo ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ náà bá gbé nípa kíkàn sí àwọn ará ìlú àti ṣíṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan nípa ti ìwé òfin àti àtúnṣe rẹ̀. Sanusi, ẹni tó ṣèlérí ọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Kano èyí tí ó wáyé tí ó sì dá lórí àtúnṣe sí àwọn ìwé òfin ní ìpínlẹ̀ náà. Emir yìí ló sọ dímọ̀ pé lórúkọ àwọn ọba ládéládé ní ìpínlẹ̀ Kano, àwọn yóò ṣe àgbéyẹ̀wò gbogbo ohun tí wọ́n gbé wá sí iwájú àwọn, àwọn yóò sì fún wọn lésì láìpẹ́. Ó gbóríyìn fún gómìnà ìpínlẹ̀ náà látàrí bó ṣe gbé ìgbésẹ̀ akíkanjú láti fi ìwé pe àwọn alẹ́nulọ́rọ̀ láti lè gbọ́ látẹnu wọn fún ìlọsíwájú ìpínlẹ̀ náà. Ó wá sọ di mímọ̀ pé fún àwọn tí ọba aládé, gbogbo ohun tí ìjọba bá ti ṣe, tí wọ́n bá sì kàn sí àwọn, àwọn yóò kàn sí ará ìlú láti lè sọ wípé àwọn fẹ́ fi òǹtẹ̀ lu irúfẹ́ nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bó ṣe wá sọ lákòótán wípé òun fẹ́ rọ gbogbo àwọn alẹ́nulọ́rọ̀ tí wọ́n wá ní síbi ìpàdé náà kí wọ́n ṣe bẹ́ẹ̀ bákan náà, kí wọ́n lọ gbé ọ̀rọ̀ náà yẹ̀wò, kí wọ́n sì fún ìjọba ìpínlẹ̀ náà lésì láìpẹ́.
400 ẹni tí ó jẹ́ emir bí ọba ìlú Gusau Ibrahim Bello ti ìpínlẹ̀ Zamfara ni ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 71 lẹ́yìn tí ó figagbága pẹ̀lú àìsàn kan. Ẹni tí ó jáde kúrò láyé lọ́jọ́ Ẹtì Friday òní ní ìlú Àbújá. Ìròyìn ikú rẹ̀ ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Zamfara, Dauda Lawal. Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde níbẹ̀ ni gómìnà náà ti ṣe ìdárò ọba aládé yìí gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe gbọ́kànlé, ẹni tí ó sì máa ń ṣiṣẹ́ fún àlàáfíà àti ìlọsíwájú ìpínlẹ̀ Zamfara. Ó ní pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni àwọn fi gbọ́ sí ìròyìn náà wípé ẹni tó dàbí bàbá fún òun, ọba Ibrahim Bello, emir ti ìlú Gusau, ni ó ti jáde kúrò ní ayé. Ó sì gbàdúrà wípé kí Ọlọ́run dáríjì ọba aládé yìí kí ó sì fi ọ̀run rere kẹ́. Gẹ́gẹ́ bó ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé ẹni yìí ló ti ń fún òun lámọ̀ràn tó ń tọ́ òun sọ́nà nínú ìrìn àjò ti òṣèlú. Bí ẹ kò bá gbàgbé, Emir Gusau yìí ni ó jẹ́ ẹlẹ́kẹrìndínlógún irú rẹ̀ tí wọ́n yàn sípò nínú oṣù kẹta ọdún 2015 lẹ́yìn tí bàbá rẹ̀ jáde kúrò láyé, ó sì ti lo ọjọ́ pípẹ́ lórí ipò náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìlérí láti máa tẹ̀síwájú rí wípé ètò àlàáfíà, ààbò àti títakò ìgbé ayé ìwà ọ̀daràn ni kò fi ìdí múlẹ̀ ní apá ti ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ náà, nígbà tí wọ́n tún pagi ìkìlọ̀ fún àwọn ikọ̀ kan tí wọ́n kóra wọn kiri láti máa da omi àlàáfíà ìlú rú wípé ẹni tí ọwọ́ bá bà yóò jẹ ìyàn rẹ̀ níṣu. Ọ̀rọ̀ yìí ló wáyé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìkìlọ̀ ní àná nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọlọ́lá Òdútọ́lá, níbi tí ó ti ń sọ ọ́ di mímọ̀ pé ẹgbẹ́ àwọn awakọ̀ mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi òǹtẹ̀ lù láti máa gba owó òde láàárín ìlú Abẹ́òkúta àti ìpínlẹ̀ Ògùn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ wọn léde. Òdútọ́lá wá ṣe àfikún ọ̀rọ̀ wípé àwọn ẹgbẹ́ kan tí wọ́n bá kóra wọn jọ pọ̀ láti máa da omi àlàáfíà ìlú rú lórí ẹgbẹ́ àwọn awakọ̀ ojú pópó, àwọn yóò fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni náà. Tí wọ́n bá fẹ́ jẹ́ kí ayé mọ̀ wọ́n, kí wọ́n lọ sí ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ kí wọ́n lọ bèrè fún àṣẹ láti máa ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí Ọmọlọ́lá Òdútọ́lá ṣe ti wá sọ ọ́ di mímọ̀ wípé pẹ̀lú gbogbo àwọn nǹkan wọ̀nyí, eléyìí ni àwọn fẹ́ fi ṣe ìlérí wípé ẹnikẹ́ni àbí ẹgbẹ́ kan tí ó bá ṣe bẹ́ẹ̀ ń da omi àlàáfíà ìlú rú àbí wọ́n ń ṣe ohun tí kò dára láwùjọ, àwọn yóò fi ọwọ́ òfin gbé irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Fẹ́mi Akínjọbí, ló ti kọminú nípa bí wọ́n ṣe ṣe àwọn òṣìṣẹ́ rẹ̀ lásìkò tí wọ́n ń gbìyànjú láti pa iná tí ó jẹyọ lára ọkọ̀ kan ní ìlú Òṣogbo tí ń ṣolúlùú ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé ní pápákọ̀ ọkọ̀ Old Garage ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tí ọkọ̀ kan ti gba iná, èyí tí ó mú kí àwọn èèyàn máa sáré káàkiri láti wá ọ̀nà láti pa iná náà. Ẹni tí ó wá jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ panápaná yìí ni ó wá sọ di mímọ̀ wípé nígbà tí àwọn òṣìṣẹ́ rẹ̀ débẹ̀ ni àwọn èèyàn yìí bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ wọn, kódà wọ́n fẹ́ nà wọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe pẹ́ láti dé ibi ìṣẹ̀lẹ̀ náà. Akínjọbí wá sọ di mímọ̀ pé irú eléyìí ni ó kọ òun lóminú tí inú òun ò sì dùn sí, àti wípé àwọn ọlọ́pàá ni wọ́n wà níbi tí àwọn aráabí yìí ti ń dúnkokò àti na àwọn òṣìṣẹ́ òun tí wọ́n sì ṣe nǹkan kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé lójú ẹsẹ̀ tí òun gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà ni àwọn ti yọjú sí ibi ìṣẹ̀lẹ̀ náà, àti wípé àwọn kò fi ìgbà kankan pẹ́ nípa ti ìṣẹ̀lẹ̀ náà. Ẹni tó wá fèsì sí ẹ̀sùn tí ẹni yìí fi kan iléeṣẹ́ ọlọ́pàá, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Abíọ́dún Ọ̀jẹ́lábí, ló ti sọ di mímọ̀ pé iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n gbìyànjú láti gbégi dínà ìdúkokò àwọn ará ìlú sí àwọn òṣìṣẹ́ panápaná. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ó jẹ́ ẹlẹ́ṣẹ̀ẹ́kẹ́, ẹni tí ó ti fi ìgbà kan rí gba bàǹtẹ́ ìjà WWE, Hulk Hogan ni ó ti jáde kúrò láyé lẹ́ni ọdún 91, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Hulk Hogan òun ló jáde kúrò láyé lówùúrọ̀ ọjọ́bọ̀ Thursday ní ilé rẹ̀ tó wà ní Clearwater ní ìlú Florida ní àná òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe rí àwọn ọkọ̀ ọlọ́pàá ní iwájú ilé rẹ̀ láti fi ìdí ikú rẹ̀ múlẹ̀. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ní ìyàwó rẹ̀ ti sọ di mímọ̀ lọ́sẹ̀ kan sẹ́yìn wípé ọkọ òun ni kò sí nínú yàrá, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run, kómà, gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ti ń gbé ìròyìn náà káàkiri. Hulk Hogan, ẹni tí ó jáde kúrò láyé lẹ́ni ọdún 71, ní ọ̀pọ̀ ènìyàn mọ̀ fún bó ṣe gbajúgbajà nídìí iṣẹ́ ẹ̀ṣẹ́ kíkàn. Bákan náà ni ó jẹ́ ẹni tó ti farahàn nínú sinimá lóríṣiríṣi. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Àmín.
Audio Jungle.